Ní ká díjú kẹ́ni burúkú kọjá, a ò ní mọ̀ ìgbà tí ẹni rẹ̀ máa gbabẹ̀ lọ. To be careful of the people that you pull off around and don't just stand by your
Kenny.
So?
side.
There's a problem here.
Problem? Spit it out.
Mo realize pé menstrual cycle ẹ ó ń ṣe ségesège,
Exactly.
which is a sign of early menopause. And that's quite unusual for somebody of your age.
Wo, ó wà very annoying. Ṣùgbọ́n táwọn cramps yẹn bá máa mú mi báyìí, ah, bóyá mo wà in the middle of a meeting ni o, bóyá mo ń béèyàn kan tó ṣe pàtàkì sọ̀rọ̀ ni o, ó kàn máa ṣàdédé he mí ni. And you know it's getting on my nerves. Kí la máa ṣe sí?
Now, ṣé o fẹ́ kí n advice ẹ like a friend or just as your doctor?
Choose.
Shori, there's a growth in your uterus. And mama need láti operate ẹ early enough so that kò ní cause further problems fún ẹ mọ́.
Oh, really? I hope it's not immediate.
It is. In fact, a ní láti tètè ṣe.
Ah, Láìdé, ìyẹn ò ní lè ṣeé ṣe. Sórí bí mo ṣe jókòó wájú ẹ̀ yìí, mo ní deal kan tí mo ń strike lọ́wọ́, tí mo dẹ̀ gbọ́dọ̀ parí deal yẹn by all means. Oh yeah, you can't keep me in the hospital here while my deal goes down the drain. And it's not even in Lagos. It's not even around. I have to travel all the way to Calabar. So, oh, jọ̀ọ́, jọ̀ọ́.
That's a joke, right?
If it's a joke, I should be laughing.
Nǹkan tá à ń sọ̀rọ̀ nípa èyí, ó lè affect ẹ láti rọ́mọ bí.
Láìdé, before now, mi bímọ. So má fi yẹn halẹ̀ mọ́ mi. Deal yẹn wà very important and I can't just let go of that deal. Okay? All right, fine. Let's do this. Okay? Jẹ́ n lọ ṣe deal. Tí bá padà dé kan fún mi 2 weeks. After 2 weeks, whatever tó bá fẹ́ ṣe pẹ̀lú mi, in fact, tó bá fẹ́ kí n wà ní hospital yìí pẹ̀lú ẹ̀ for the next one month. Oh yeah, boy, you've got it all to yourself. But now, ṣe ṣe. Sweetie, all right?
But kí ló dé tó kì í take ọ̀rọ̀ health ẹ̀ serious?
Láìdé, what is it? I'm fine, I'm okay. Ṣé mi kọ́ mo dìde fúnra mi ni? Cramps ò tí ì dé, tó bá ti dé màá jẹ́ kó mọ̀. All right, don't worry, màá rí ẹ soon. Take care of
Àfi iṣẹ́ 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 ìṣá.
Oh my darling, I really do have to work. Ọmọ tó ń sọ pa ẹ̀ tó bá dé, kí ló máa jẹ? Ṣé kò ṣe oúnjẹ ni? Jẹ́ ẹ ṣiṣẹ́ at least.
Irú ẹ̀ rí.
Yes, Dàpọ̀. Mo ti go through gbogbo àwọn documents. But there are loopholes everywhere. Of course. Okay, mo fẹ́ kó ṣe meeting. Yeah, just schedule a meeting. Yeah, I want to meet Mr. Toby. Mo fẹ́ ká jọ jókòó ká sọ̀rọ̀ one on one. Okay? Book a flight for me to Calabar for 1:30. Okay, then. Okay. All right there. Yeah, Oshe. Oh. Ew. Oh. Hello, mommy. Bẹ́ẹ̀ni, yeah, mommy, mo busy báyìí. Ẹ jẹ́ kí n pè yín later. Yeah. Ow. Oh.
Ẹ wà nílé mọ̀mọ́.
Àwọn
Àwọn ọlọ́pàá jẹ́ àwọn tá a jẹ ń gbèsè.
wọ́n ní nǹkan tá a máa ṣe, a máa fi wọ́n lẹ̀ síbẹ̀. Tó bá palẹ̀ mọ́ bá pa wọn torí bẹ́ẹ̀ ni bójú ṣe wọ́n máa lọ.
Ah, no.
Má jẹ́ ká
We can't do that. And the family be.
Ṣòrí, ẹni tó bá jẹ́ gbì ló máa kó gbì. Business ni mo ṣe now and I'm playing with it, so ọ̀rẹ́ máa yọjú sí wọn.
Jamiu. Jamiu.
Ẹ wà nílé mo mọ̀. Ṣé wọn ò fẹ́ jáde ni? Ẹ come out, come out.
Ṣáwọn nìyẹn.
So ẹ fẹ́ kí asọ̀pá sílẹ̀kùn ká jábọ́lẹ̀ kó tó gbẹ jáde àbí?
No, ẹ káàárọ̀. Bẹ́ẹ̀ ṣe ń kanlẹ̀kùn ni èmi náà ń dá yín lóhùn, even èmi àti wife mi àjọ ń dá yín lóhùn pé à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, bóyá ẹ gbọ́ ni. That's the issue. So mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó jẹ́ ká ti wá rí yín lọ́fíìsì ni, but àwọn nǹkan kan ló ṣẹlẹ̀ tá à ń try láti put in place, òun ni kò tí jẹ́ kí a yọjú. And then besides, ọjọ́ tí a fún yín gẹ́gẹ́ bí date pé goods yín máa arrive, ọjọ́ náà ì tí pé. So ẹ lọ fi ọkàn yín balẹ̀, we stick to our words and then a máa make sure pé everything is settled.
Good. Sórí ọ̀rọ̀ ẹ máa wá yọjú yẹn gangan, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé. Tí ẹ bá wá refuse láti wá, àáfẹ́ lójú kọjá bẹ́ẹ̀ ṣe lérò. Ṣe rí pa ọmọ ọ́fíìsà dání? Then tẹ́ bá tó wá sọ pé ní gbà ní tọ́lọ́fíìsà, EFCC ló máa padà yanjú ẹ̀. Ibi tẹ́ lérò pé ó máa dé, òun ló máa dé.
No, ọ̀rọ̀ yìí ò tí ì mú títí ọlọ́pàá dání. Ṣòye yín, a máa yanjú ẹ̀ láàrin àwa, a máa settle ẹ̀, okay?
Ẹ̀rọ kí lẹ expect pé ká rò? I expect kí Philip ọ̀gá yín kó wá sí ọ́fíìsì wa, kó tẹ̀ wá tender àwọn document importation tẹ́ ń ṣe fún wa. Ààrí ààrẹ jẹ́ ààrẹ mìíràn ẹ̀dẹ̀ fẹ́ ká fẹ̀dọ̀ lórí òróró ká bí fẹ́ ń bọ̀. Imagine, ẹ wo, àwa ló ní take a slide fún yín. So nǹkan tó yẹ ká mú ọlọ́pàá wá ní ẹ̀kan bá a dá sí.
Ẹ wò, a need láti pe ọlọ́pàá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Àwa máa keep to our words. Bá ṣe sọ pé a máa wá yọjú sí yín, we would come. Ẹ ti gbọ́, ẹ fi ọkàn yín balẹ̀, everything is under control.
So Mr. Jamil, so my advice yín pé kẹ́ cooperate pẹ̀lú àwọn partners yín. Tẹ́ bá ti lè fail pẹ̀lú date tán fún yín, force la máa fi wá gbé yín bí yìí o.
Everything is under control.
And again, tẹ́ bá rò pé àjọ máa wá next, tá bá máa wá, àwọn nìkan ló máa dá wa. Nígbà tẹ́ bá rí wa débi tẹ́ máa bá wa rojọ́, ẹ máa bá ìjọba rojọ́. Ẹ kàn máa rí wọn tó kàn máa dé, wọ́n gbé yín méjèèjì.
Ọjọ́ 3 o. Adìyẹ bá lókun, ara òrokùn kò rádìyẹ.
Ẹ̀gbọ́n náà.
Wàhálà rẹ̀ o.
₦30 million.
Jọ, ó dà pé mi gbọ́ dáadáa. Èló ló pé?
30 million.
Chai. Gbé mi kú mo dáhùn. ₦30 million. Ṣé ó yẹ pọ̀ tó yẹn ni?
Ṣé owó tá a fi ṣe business importation?
Kí la máa ṣe báyìí?
Ah, mi tiẹ̀ mọ̀. I'm confused. Ọ̀pọ̀ ìwọ máa dára ẹ láàmú lórí ẹ̀. Don't bother yourself. I will sort it out myself.
Jami, what do you mean by you sort it out yourself? Eh? Lọ́nà wo? Oh, ṣé kí n ṣe pé bóyá ó ní ibi tó gbé owó pamọ́ sí? Kó sọ fún mi o, torí wọ́n ní òkú kì í fara pamọ́ fẹ́ tó máa sìn.
Láti ń ṣe pé mo gọ̀ tí nǹkan ṣe mí, báwo ni màá ṣe ní owó ń bí kan, màá dé máa dúró káwọn èèyàn wá máa pariwo lé mi lórí tí ò make sense. Ọwọ́ Philip lówó wà náà.
Philip bíbo wá gan-an ni Philip ọ̀hún wà?
That is the question. Mi ò mọ ibi tó wà pàtó, àmọ́ dá mi lójú pé tí mo bá fi lè rí Philip, mo mọ̀ pé owó wà lọ́wọ́ ẹ̀.
Nǹkan tó dẹ̀ dá èmi lójú ni wípé o ò lè rí Philip. O ò lè rí i. Because káláwọn tó wá síbi tó wà kọ́ wọ́n mọ Philip. Wọ́n ní wọ́n disturb wá ń bí. Wọ́n tó ti gbọ́ tó ti yẹ tó ti gbé wọn.
Jẹ́ mo mọ nǹkan tí mi rò. Bóyá kí ìwọ máa lọ sọ́dọ̀ daddy kó lọ farapamọ́ síbẹ̀. When everything is cleared, wàá máa padà bọ̀.
Ìyẹn ò lè possible now. Aṣọ ti gbàgbé ní. Ṣé o ti gbàgbé pé ilé daddy wà lára ilé tí mo fi dúró ta fi gbowó bank tí mo kó fún ẹ náà? Ẹ ò ṣé kí wàá lọ bẹ̀ kọ́ trace mi débẹ̀ kọ́ wá arrest mi bẹ̀ kí bàbá oní bàbá wa mọ nǹkan tí mo fi lè wọ́n ṣe. Ṣé o mọ̀ pé ìrònú ló máa ṣe wọ́n lè ṣe?
Bá fi lè mú Philip. Tí mo bá mú Philip, ah, á rò pé ojú nǹkan tó ń bá mi dánwò yìí lọ ni.
Tó bá rí Philip, kí ló fẹ́ ṣe? Kí ni nǹkan tó fẹ́ ṣe? Ẹni tó rà wọ́ tó sàmì sí. Ṣebí tó bá rà wọ́ ló máa tó rá mi. Àti tí ìrí o ti ń lérí.
Adìyẹ balùkù,
Àti ṣe jẹ́ ká rí iná.
ara òrokùn kò rádìẹ. Wàhálà rẹ̀ o.
Hello, mommy.
Hello, ọmọ mi, báwo ni?
Àlàáfíà mo wà.
Ṣé kò ṣe ń pọ̀ ń ṣiṣẹ́ ṣá?
Bẹ́ẹ̀ni, mo ti dé láti fi iṣẹ́.
Ṣé ò ń ṣiṣẹ́ lọ́wọ́ ni?
No. Mo kàn ń relax ni.
Ó dẹ̀ dá ẹ lójú pé kọ́ mi ló jí ẹ, àbọ̀ ń ṣiṣẹ́.
Mummy, àní mi ò ṣe nǹkan kan, mo kàn ń relax ni. For real. Anyway, báwo lọjà?
A dúpẹ́ fọlọ́run, ajé ń wá díẹ̀díẹ̀.
All right. Okay. Màá wò yín next week. Really? Okay, I cross my heart. Ẹ dẹ̀ rí i pé màá má déhùn mi ṣe lọ́tẹ̀.
Ó dà, lọ sùn padà.
Okay.
Màá jí ẹ.
All right, see you next week. Thanks for checking in. Mommy, thanks for checking in on me. I'll talk to you later. Bye. Ah. 40. Tí n bá cross-check so many mistakes all the time. I really don't know what that does.
Hello, ọkọ mi. Bí àmúwà òkè wọ́n kọ́. Ta lẹ́ni náà? Are you serious? Are you kidding me? Kí ló sọ? Kí ló sọ? Oh my God! Are you serious? Yes! Oh my God, oh my God! Ẹ ṣùgbọ́n ó lọ máa gbà á. In fact, èmi gan lọ lé straight away wo wá bá mi lè ṣùgbọ́n. All right, darling. Yes. Thank God. Oh my God. Ah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hey! Last. Last, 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 last.
Kí ni
Switched off.
ló ṣì ń sọ?
Oh, God. Ah, what is all this now? Látòdìdí Èkó. Ah, ọmọ mi ṣe wà ó ti sú mi o. Ah.
Ó mọ nǹkan tí mo rò. Bóyá ká ṣe máa lọ síbi àdírẹ́sì tó fún wa yẹn. Ó possible kó jẹ́ pé fóònù ẹ̀ kú ni tó wà nílé.
Bí mo ìwà ó ti sú mi o.
Àtẹ̀kọ́ ta ti ń lọ lẹ́kọ̀ọ́. Mímí rò pé anybody wà nílé yìí o.
Na we.
Why you dey disturb us? Wetin happen?
No, we no disturb o. Na Mr. Philip we dey ask of.
Fine, yes.
Mr. Phillips?
Yes.
Ah, you go go police station be that o.
Police station? No, but na here he say make we come.
Police station?
Yes.
Where the police station dey?
Okay. Just pass this street. When you don enter the second street, just ask anybody. They go tell you the station.
Yes. Police station no far now.
Wetin?
Ah. Nínú ìgbádùn. Ẹ kí n bọ̀ tún relax kí n já máa lọ náà. Ah, kò wọ́pọ̀ gidi.
Ẹ̀wọ̀n rí o. Ah. Ọgbọ́n mọ̀ parẹ́ láti kó mi sínú wàhálà yìí. Báwo mo fẹ́ kóra mi yọ́nú ilé báyìí?
Ah, Philip, ò ní sùn re o. Ò ní sùn re o. Báwo ló ṣe fẹ́ sùn re kan torí ẹni tó kú re kò lè sùn re. Ah, pẹ̀lú gbogbo wàhálà tó dá sí wa lọ́rùn, ò lè bọ́ lọ́hùn lé. Ò lè bọ́ lọ́hùn lé, Philip. Ah, ẹ irú ìwọ náà kọ́ ló dálẹ̀ ni. Ẹ ìwọ náà kọ́ ló dálẹ̀. Ẹ nígbà tó rọmọ Yorùbá mẹ́ tó bá ṣe business, tó jẹ́ pé àwọn ọmọ Ìgbò tó jù máa ń rọ̀ kókó sọ́wọ́, òun ló lọ́ bá ṣe business. Ìwọ náà kò gbogbo nǹkan tó kó wa sí sí. Ẹ ilé popsi mi, everything all gone, all gone. How do we come out of this now? Tell me. How do we come out of all this wahala? Just tell me. Sọ fún mi, báwo ló ṣe fẹ́ bọ́ ọ̀fẹ́? Ẹ ewo lè tó gbélé ẹ lọ́wọ́ etí ẹ̀ wò torí bí mi ṣe ń wo yìí o. Eléyìí ò lè contain ₦30 million. In fact, mi ò ṣọ́ọ̀bù owó wà nù ẹ̀ rárá.
Wọ́n ní ó ní tọ́rẹ̀ ohun tó ń bọ̀ látẹ̀kọ̀ bá dé kó wọ́n gbé fún mi ò mọ nǹkan tó wà nínú ẹ̀, bóyá èmi náà ló ń sọ̀rọ̀ pẹ̀.
Ẹ tú jẹ́ ká wo nǹkan tó wà nù ẹ̀ tí ẹ tú ẹ tí tú.
Ah, bàbá yìí mọ̀mọ́ parẹ́ ni o. Mọ̀mọ́ parẹ́ ni kó lè dá mi dá.
Kí ni? Wọ́n wà náà. Ṣó ṣì kù? Ṣé gbogbo nǹkan tó wà náà ni? Ṣé gbogbo ẹ̀ náà ni? Eléyìí yóò tó kankan. Ẹ kí lélẹ́lẹ́ fẹ́ sọ̀ fún ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ẹ kí lélẹ́lẹ́ fẹ́ gbọ́ gbogbo nǹkan tó wà lẹ́yìn? Ọlọ́run, Ọlọ́run máa jẹ́ kó lu ẹyọ orí burúkú o. Ẹ ilé pọ́psí gbogbo ẹ̀ náà lọ́wọ́ tó gan ni wọ́n kà nǹkan tó kọ ká ká.
Yé.
Kí ni?
Ah.
Kí ló ṣẹlẹ̀?
Yé. Wọ́n gbá wa ni o. Wọ́n gbá wa ni.
Wọ́n ṣe kí ni?
Wọ́n gbá wa ni kóun náà mọ̀ pé torí ẹ̀ lòun ṣe parọ́ òun. Pé gbogbo nǹkan tó kù ní 500,000 tó wà ní envelope yẹn nínú 30 million.
500,000 nínú ₦30 million. Hey!
Ẹ wo, owó kan, màá máa lọ sékòó, ẹ lọ fèsì ẹ fúnra mi. Gbogbo ìyà tó bá fẹ́ fi jẹ mí kò fi jẹ mí. Ẹ kí n máa lọ sékòó.
Ẹ wo wo ẹ bíbí, kò bàbá tèmi ò bá mú wa. Mi ò bá ní káwọn ti lọ sẹ́kọ̀ọ́. Yẹ Ọlọ́run á ṣèyanu. Ká tẹ̀ ṣì wá ń bí náà for a while. Ó dá mi lójú pé ìyanu á ṣẹlẹ̀. Má jà lọ sẹ́kọ̀ọ́ ń sìn jọ.
Kí n wá bí kí n di wanted lẹ́kọ̀ọ́, kọ́ máa wá mi káàkiri, kí gbogbo orúkọ mi kọ́ máa lẹ̀ mọ́ street káàkiri pé ó jalè.
Ìjà mi ṣé kò better kan lẹ wanted mọ orúkọ ẹ̀ tó dẹ̀ jẹ́ pé tàbá máa fi padà sẹ́kọ̀ọ́ àti rí solution. Eh, see, honey, just trust me. I know what I'm saying. I know what I'm doing. Eh, trust me. Kí ni má kà mọ́, má kà mọ́. Já lọ.
Kò sí ṣe kò sáì ṣe. Àwa lọ sékòó. Ẹ lọ face consequence pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí mi.
And welcome. Which room una want?
Any good one.
We get standard room, executive room and dead room. Which room you want?
Eh, which one be the best wey una get?
Our best na 22,000 naira per night.
You no get anyone wey dey less?
You get 18,000 naira.
E dey okay well well.
Dey okay.
That one dey okay.
Ọjọ́ mẹ́ta o.
Eh, my money.
Oh, okay.
Adìyẹ bá lókun. Ara òrókùn kò rádìẹ o.
Oga, you sure say this money complete like this?
Wàhálà rẹ̀
You count am now.
No even put anything.
Ọjọ́ mẹ́ta o.
Housekeeper.
Hey, this boy don go. Ah, can't live here again. No wahala now.
Adìyẹ bá lókun.
No vex. Na your load be this.
Ara òrókùn kò rádìẹ o.
Na money be this. Come here, come here.
Wàhálà rẹ̀ o. Ohun àròkọ má bèyí táró jẹ́. We've got to be careful, but it's not o. Hey. What you bet is what you will reap.
So, madam, mo ní kí wọ́n á ṣàlàyé situation tó ń ṣẹlẹ̀ fún yín tó ló dá mi lójú pé wọ́n jẹ́ kí ẹ mọ̀ pẹ́. Nígbà tá a wá ṣe test interview níbí, wọ́n jẹ́ kí n mọ̀ pé mi ni mo score mark tó ga jù. Mo wà shocked bí wọ́n ṣe pè mí fúnṣẹ́. Mo dẹ̀ ti para bí wọ́n bá lẹ́sẹ̀ èèyàn ń jẹrà síbì kan, ẹsẹ̀ mi ti jẹrà síbí. Wọ́n fún mi níṣẹ́ yẹn. Mo ṣe ní kán jẹ́ kí n fojú kan yín fúnra ara mi pé mo pé ẹ lè mọ̀ pé kẹ́ má tí wá solution sí problem.
First, young man, báwo ló ṣe mọ ọ́fíìsì mi?
Mo ti bá gbọ́n sọ̀rọ̀ ní.
And talent tó sọ fún ẹ pé ìwọ ló gba highest mark?
Wọ́n jẹ́ kí n mọ̀ gan.
Secondly, kí ló fún ẹ ní audacity? Kí ló fún ẹ ní guts láti barge into my office? Torí pé wọ́n refuse ẹ níṣẹ́.
No, mo rí bọ́n ṣe ń ṣe lọ.
Tell you, I am the boss here and I decide to choose whosoever I wish. Tí n bá mú ẹ, mi ò mú ẹ náà nìyẹn, kò sí Jupiter ẹni tó lè bí mi. So in order to avoid an embarrassment, please step out of my office.
Madam, ẹ understand sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe rí iṣẹ́ yẹn, life mi depend lórí iṣẹ́ yẹn.
Okay, I can see that you are a very...
Mo ṣe wá ni mo ṣe ní kí n sọ fún yín kí mo bẹ̀ yín.
Okay, no problem. I can see you are a very stubborn young man. Security, I need you up here in my office right away.
Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ jẹ́ kí n máa lọ. Security ò tún lórí wọ́n ti ṣe.
Can you imagine? Mi safe nínú ọ́fíìsì mi now. Èèyàn kọ́kọ́ máa bájì náà dẹ̀ máa constitute nuisance mi. Kí ni mo gba security fún? What am I paying?
Togobom, how you dey?
I dey alright.
I wan go buy something outside.
Eh, don dey go be that.
No, I no dey go. No give anybody this thing.
No go far.
Eh, no wahala. I go help you buy something.
I go dey for you.
Eh, no problem now. In the evening.
Baby, ṣé ọmọ woman yẹn rí?
Bóyá kí n pè yín lólè ni àbí kí n pè yín 419.
No. Accusation yẹn ò dáa. Kò dáa, ó bad, ó dẹ̀ wrong. Ẹ wo, let me be sincere with you. I'm a good businessman. Yes, exactly. Ṣé rí business gbogbo ti fún tẹ̀dọ̀ nǹkan tó ń pè ní business wa pátá ni mo mọ̀. Oníṣòwò gidi òun ni mí. But ṣe rí allegation èèyàn ń ṣe fraud àbí mú kan mọ́kan yẹn, ìyẹn ni kẹ́ yọ kúrò nínú ọ̀rọ̀ mi. Mi ò kí ń ṣe at all, mi ò kí ń dánwò. I don't do it.
Really?
Yes.
Olóyè, olóyè, ta ló sign báyìí? Ìyẹn ní ìkejì, ta ló sign yìí?
Sorry.
Ìkẹta rẹ̀, ta ló sign yìí?
Ẹ ṣe kí n má tàn ẹ kọ̀ǹpútà yìí la wà yìí, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Àwọn èèyàn ń pọ̀ ju signature ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba. I know nothing about this. Yes.
Mr. Tobi, I am not here to banter words with you. No, not at all. But àmọ̀ràn kan ni mo kàn fẹ́ gbà yín.
Ó máa ṣe mí láǹfààní àbí?
Oh, definitely. I would want you to get a white shark as a lawyer. Tí ẹ bá mọ ìtumọ̀, lọ́yà tó bá dángájíá, tó yẹ pé kò sí ibi tẹ́ ẹ fẹ́ yí sí, àwọn ìyẹ̀jọ̀ yín ṣáà ni. Torí tẹ́ bá fail láti gba lọ́yà tó kójú òṣùwọ̀n, ah, ẹ̀wọ̀n yín á gùn. Ẹ wo, tépù 10 papọ̀ nílé wọn. Torí bẹ́ẹ̀ ṣe ń wo yìí, court máa tó 7.
Ẹ madam, madam, ẹ wo, ẹ wo, ẹ má jẹ́ kọ́rọ̀ jẹ́ ọ̀rọ̀ yóò lè jẹ́ ọ̀rọ̀ kọ́ kan ẹ jọ ẹ jẹ́ ẹ kẹ́kẹ́.
Ọ̀gá ẹ̀ ọ̀la kí ló ṣe má ní tó act?
Oh, goodness me. Kí ló ṣe wọ́n? Ẹ wo, madam, ẹ calm down. I'm a professional nurse. Ẹ jẹ́ n check nǹkan tó ṣe wọ́n.
Ẹ wo, ẹ má disturb ara yín. Ó ní reason tó ṣe act by and we know.
Oh my God! Máyì ti ní heart attack o. Baby, get the ambulance. Quickly, quickly, quickly.
Madam, ilé wa kò act rárá o.
Baby, get the ambulance.
Yeah, but please, let's go.
Yeah, madam, ara Mr. Tobi dẹ̀ tí wọ́n yá sí.
Really?
Bẹ́ẹ̀ ni ma. Àwọn dẹ̀ kó yé mi pé àwọn ṣetán láti settle pẹ̀lú wa.
Oh, really? So, what is he settling for?
Nínú ọ̀rọ̀ tí màá tí wọ́n jọ sọ, wọ́n jẹ́ kó yé mi pé ₦25 million.
25 million. That's a good deal. Ó mọ nǹkan tó máa ṣe fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ ń sìn. Make sure you go and transfer the money, but not through our account. Ó mọ̀ kí wọ́n gbọ́dọ̀ trace owó yẹn sáwà.
Any point. Okay, madam, nǹkan tí mo ti rò tí mo dẹ̀ ti ṣe already, mo ti bá yín change schedule yín sí 4 to 5 days. So ẹ lè fi yẹn relax dáadáa or something or kí lẹ fi.
Excuse me. My 4 to 5 days is no business of yours. I told you I came here to work. Mi dẹ̀ tí parí iṣẹ́ mi, kí ló kàn yín pẹ̀lú 4 to 5 days mi? Tí n bá ti rí ẹni tó máa bá mi manage àwọn hotels yẹn, I can't leave Calabar and that's fine now. Alright?
Okay ma. Ẹ mo fi pé tó bá di àárọ̀ ọ̀la kí n máa lọ.
Oh, you are so free to go, darling.
Ah, okay ma, ẹ ṣé gan ma.
But mo ṣì lè pè é lálẹ́.
Thank you.
Okay. All right.
All right.
Ó ṣé gan.
All right.
Be safe trip, yeah?
Okay ma.
Wow, 25 million. That's a good deal. I should remind you, ṣì máa pé. That's what you're saying. I would settle for less.
Maybe our luxury ends tonight. Ìwòye ọ̀la will be in Lagos to face the consequence. Be it jail or death. Mo kàn fẹ́ jẹ́ kó nígbàgbọ́ pé kádàrá ni.
Dára ò lè ṣe yẹ.
Irú káràkárà burúkú wo làwa yìí? Pẹ̀lú bá ṣe súnmọ́ Ọlọ́run tó, ṣé ká gbà wípé bí Ọlọ́run ṣe máa ń dán àwọn èèyàn? But thank you. Thank you so, so very much for making these 3 days memorable for me. Thank you. Àmọ́ ìrètí ṣì ń bẹ o. Bẹ́ẹ̀ ni, èmi sì gbàgbọ́ nínú Ọlọ́run pé á ṣèyanu. I know that for sure. He will do something, I'm very sure. He will.
You know what, dear? Let's just have fun. And I love you.
I love it. Tí n bá lọ tán, mi ì fẹ́ kó sunkún jù o. Èmi ti lọ sinmi láyà olùgbàlà. Tó bá délé, kó wo ẹ̀yìn fọ́tò album wa. Ibẹ̀ ni mo fi certificate life insurance policy mi sí. Ó dá mi lójú pé o mọ̀ túmọ̀ ilé. Daddy mi dọ̀wọ́ ẹ o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run bá mi tọ́jú wọn dáadáa o. Wá jẹ́ kó yé wọn wípé ikú ìfẹ́ ni mo kú. Baby, I am sorry. I am sorry if this will hurt you very much. Goodbye, my darling. Till we meet to part no more. I love you, Jamiu. Don't let me die alone. What's wrong? Thank you so much, ma. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Kò tọ́pẹ́. Bó kí ló dé? Kí ni nǹkan náà tó lè ṣẹlẹ̀? Problem wo ló lè tóbi tó bẹ́ẹ̀ tó decide láti gbẹ̀mí ara ẹ̀? Suicide?
Ẹ ṣé ma. Ẹ ṣé, ẹ ṣé, ẹ jẹ́ kí n máa lọ sí yàrá mi.
No, sit. Kò Kó tún lọ sínú yàrá ẹ̀, kó dá jókòó síbẹ̀, kó tún attempt suicide all over again.
No, ma, I won't attempt such a thing anymore. I won't. Ẹni tó bá ti rí fìrìfìrì ikú, kò tún ní dábàá pé òun fẹ́ bá wọn dánwò ẹ̀wò. Mo bí mo ṣe wà ní ti wà òkè. Mi ní ṣe irú ẹ̀ mọ́. I've learned my lesson. Mi ní ṣe wọ́n. Ẹ ṣeun gan, ẹ jẹ́ kí n máa lọ sí yàrá mi mà.
Don't worry, sir. Gbèsè wo ló bá jẹ? Èló lowó náà tó jẹ? Tó tó ẹ̀mí ẹ̀? Do you think you can get life all over again? No. You have just one shot. Tó bá dẹ̀ ti miss ẹ̀, ó ti miss ẹ̀ náà nìyẹn. You want to drown yourself because of money. Okay, fine. Ọkọ ẹ cheat. Wá torí ẹ̀ rìn wọnú pool. Ó fẹ́ drown ara ẹ̀. Of which ọkọ ẹ tí mo rí yẹn kò jọ ẹni tó máa cheat.
Ah, honey, I'm sorry.
You're welcome. You're welcome. At least you are free to go to your room now. You're no more alone. Please, take care of her.
Ọjọ́ mẹ́ta wò. Adìyẹ bá lókun, ara òrokùn adìyẹ.
Baby, I'm sorry. So, so, so sorry. I didn't to. I was so scared. Mo kò wò wípé tá a bá dé nǹkan tó máa ṣẹlẹ̀ bad gan. By the time tí popsi mi bá find out pé ilé kan ṣoṣo táwọn ní, òun ni mo fi yáwó, that man would die. He would die of hypertension. Torí ẹ̀ ni mo ṣe ní kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe so that bá lọ tán, insurance company á lè san life insurance, á san fún ẹ, wá dé lè san debt ẹ̀.
You're so wrong. Jọ ṣórí bíbélì gan ìfífọ́ ni. Is that the way out? Is that the solution? Okay. Tó bá san insurance náà fún mi. And you're no more. What is the essence? Does it make any sense? See, tí n bá padà dẹ́kọ̀, tí n bá rówó, fine. Tí mi ò bá dẹ́rì, I will face the consequence. Àgbà pé bó ṣe wọn Ọlọ́run ló ń Ṣọlá. And I also face it. Please, for the sake of God and the love, don't try this again, please.
Hello there.
Hello, madam.
Báwo ni?
Mohbad mọ̀. Ẹ mo ní kí n fún yín ní information tó lọ sí nípa Mr. Philip. Àwọn ọlọ́pàá Cross River yẹn, wọ́n jẹ́ kó yé mi wípé Mr. Philip lóòótọ́ ló tù.
Are you kidding me?
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé ṣe lọ́ para wọn. Wọ́n dẹ̀ ní pé kò sí nǹkan méjì tó fà á. Torí gbèsè tí Mr. Philip jẹ, torí ẹ̀ ló ṣe para wọn.
That means pé Jamil ló máa forí rọ́ gbogbo gbèsè tó wà ní business yẹn.
Bẹ́ẹ̀ni, madam.
Wow.
Torí pé wọn àti ẹni tí Mr. Philip bá ṣe business yẹn, òun àti Mr. Jemeh jọ wà ní.
So are you assuming pé torí ₦30 million ni àwọn Jamil ṣe fẹ́ parí?
Bẹ́ẹ̀ni.
This is serious. Anyway, that's by the way. Tí sis ti wà tí mọ̀mísí ti wà lọ́rùn mi pé mi kì í rest, mi kì í ṣe gbá mi ṣá o.
Pé kí n tiẹ̀ lò bí 3 or 4 days níbí báyìí kí n fi sinmi. But what do you do?
Ok ma.
I'll talk to you later then.
Ẹ ṣe, kò sí wàhálà. Bó bá ṣe ń lọ, máa jẹ́ kẹ́ máa gbọ́. Báyọ̀ ṣe mọ́.
And thank you for the information. Yeah, bye. Strange thing.
Bó ló wà? Mo ti wá ẹ káàkiri, mo rẹ́ni tó fojú ju ẹ. Kódà ẹ̀rù tí ń bà mí kó má lọ jẹ́ òtútù lọ ṣe nǹkan tí ò jẹ́ kó ṣe. Ó yá, máa bọ̀, máa bọ̀. Mo pé time ti fẹ́ tó, àwọn olóòótọ́ máa lé wa bọ́sítà. Bọ́ síbí, jẹ́ ká palẹ̀mọ́ ẹrù wa ká tètè fún ìwé ara wa. Okay dear. Pẹ̀lẹ́.
Yes, who's there?
Kí lẹ wí mà?
Exactly what you heard. 30 million naira for 3 nights.
Ṣé mo mi ṣeré? Kí ló dé? Why are you frustrating my life?
Ṣé wọ́n máa ń mú èèyàn tí wọ́n ń wọ ọgbà ẹ̀wọ̀n lọ́ọ̀kan báyìí? Ṣọ́ máa mú ṣeré? Àbíyàn tó yẹ pé ìṣẹ́jú díẹ̀ ló kù tó máa fi tẹ́ lọ́wọ́ àwọn àna ẹ̀. Ṣọ́ máa mú wọn ṣeré?
Kí lẹ ti mọ gbélé?
Oh.
Ẹ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìyàwó mi àbí? Ìyàwó mi ti ń sọ̀rọ̀ fún yín.
Ìfun wo ló wà nínú òròmọdìẹ tí àwòdì òkè tèmi ò mọ̀? All I need is just a little bit of research. So, deal or no deal?
Mo mọ̀ pé Ọlọ́run tó kó mi sínú wàhálà yìí, òun fúnra ẹ̀ náà ló máa kó mi yọ. Tọ́lọ́run bá jogún owó fún yín, kò ní kẹ́ máa fi ní ọmọlàkejì lára. This is not nice.
Oh, you're getting emotional already. Okay, quick one. Sórí Ọlọ́run tó wà lókè yẹn kò kí ń sọ̀kalẹ̀ wá yọ àwọn èèyàn kúrò nínú wàhálà tó bá kóra wọn sí. Àwọn èèyàn báyìí náà lọ́lọ́run máa rán sírú ẹ̀yin tẹ́ fi ọwọ́ ara yín kóra yín sínú wàhálà. So, okay, all right. I want to believe your phone is here with you. Okay then, check it. You should have an alert.
Ọjọ́ mẹ́ta.
You have your balance of 25 million naira to buy decide láti comply. I can see that you need some time to think about it.
Adìyẹ bá lókun,
So mo máa fún ẹ ní 1 hour.
ara ò lókun kò rádìẹ o.
And your 1 hour starts counting now.
Wàhálà rẹ̀ o.
Oh, darling, I told you, just a little bit of research.
3 nights with you.
Absolutely.
I have a wife.
I know you do have a wife, and I'm sure your wife is waiting for you. Like I said, your 1 hour started counting. Please shut the door right behind you.
Ah!
So, ibo ló ti ń bọ̀?
Mo lọ gbatẹ́gùn ta.
But I saw you nígbà tó jáde nínú yàrá woman yìí.
Oh, that's true. Ó pè mí kí n wá kó bàtà tó gbàgbé síbẹ̀.
Bàtà náà wà dà?
Bàtà yẹn rẹ̀. Mo tún ti gbàgbé ẹ̀ síbẹ̀.
Why are you lying?
I'm not lying.
You are, you know it. Ah, Christ.
She said she will give me 30 million naira if I decide to stay with her for 3 days.
₦30 million ló fẹ́ fi gba ọkọ mi, àbí? ₦30 million. Hey. Tó bá mọ̀ wípé nǹkan tó ń fẹ́ ṣe ni, á ti fi mílẹ̀ kí rọra drown lọ́jọ́ yẹn, á dẹ̀ lè máa lù ẹ́ bó bá ṣe wọ́n. Eh? No problem. I know what to do.
Ibo ló wá lọ?
I am going to meet her and ask her why tí o ṣe fẹ́ fi owó ọlá gbá mi lójú. Nǹkan tí mo rà ń gbà ẹ̀, ó máa sọ fún mi lẹ́yìn. I'm gonna confront her.
What is wrong with you? What is your problem? Ah! Èèyàn try láti save us wa nínú wàhálà tá kó sí ká jáde nínú ìgbèkùn tá wà. You're complaining. Ó ló fẹ́ lọ bá. Kí ló fẹ́ lọ bá fún? Kí ló fẹ́ sọ fún tó bá débẹ̀? See, it is business. And I see the seriousness already because she gave me 5 million and I got the alert. See, wo, èmi ti gba offer yẹn o. Mo kàn ní kí n jẹ́ kó mọ̀.
Jamiu, you have accepted what? Even without consulting me, you have accepted the offer. Is that what you're telling me?
This is saving us from trouble.
Oh, please, just stop. Oh, hey, listen. I have packed my things and I'm going to Lagos. Tó bá wẹ̀, tó bá mi sálẹ̀, kájọ máa lọ sí.
Nimi. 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 Oh, goodness. Lagos. 30 million naira. Free from trouble.
Tàbá ní ká díjú kẹ́ni burúkú kọjá, òní mọ̀gbà tí ẹni rẹ̀ máa gbàbẹ̀ lọ. To be careful of the people that you pull up around and those that stay by your side. Oh. Our love can stand the test of time. Oh. Olólùfẹ́, our love will surely straight through this. So my love, you should stay with me. Ọ̀rẹ́ ọkàn mi, my love.
Oh.
Oh, dúró tì mí, ọ̀rẹ́ kan mi, my love.
Well, ọkọ̀ Nóà mi ti ṣí. Ọlọ́run kan ló máa bá ní. Báyìí, mo rí pé Ọlọ́run wà pẹ̀lú ẹ lóòótọ́. Ah, well, ìgbà tó ti padà wá yìí, I want to believe pé o ready láti gba deal tí mo fún ẹ.
Yes.
Good. So láti sìn lọ, ètò ayé ẹ ti wà lọ́wọ́ mi for the next 3 days. And for us to roll, there are some rules. Òfin mẹ́ta péré náà ni.
Why?
Oh, pick it and return my 5 million. Great, good boy. So, let's start from there. Ah, àti la gbogbo òfin wa yéra wa. Any one of àwọn òfin yẹn tó bá tàpá sí, ó mean pé contract wa ti tán ni. And mo ti retain room ẹ. You can go back to your room, freshen up, look good, and màá pè ẹ́ tí n bá ti nílò ẹ̀.
Madam, ṣé bí ẹ ṣe máa ń fi ayọ̀ ṣe ìdùnnú lórí ìbànújẹ́ ẹlòmíì lélẹ̀?
Oh, yeah, you have a point. Yeah, sure, kind of. Ṣé o mọ̀ pé oníkálukú ló níbi tó ti ń derive happiness tiẹ̀? So, tó bá sọ pé ìbànújẹ́ èèyàn kan ló ń fa ìdùnnú tèmi, you just might be so right. So far tèmi bá ti ní happiness tí mo ti derive joy, mi care if any other person is happy or unhappy. After all said and done, I think you should use the door and shut it right behind you. Now.
Okay.
Mr. Jamil, come in here. Thank you. Okay. This is your laptop and oh, drop it. Okay. Mr. Jamil, these are your gadgets for work.
What is this meant for?
Oh, okay. PA mi ò sí around and I need you to do some research work for me. Yeah, really, you can't be as competent as he is. But in the meantime, I could use you as my stopgap. Okay, all right. So I'll have her set it up. Do you need assistance?
I'm good.
Sure. You look surprised. Kí ló ṣe ẹ́?
Nothing. I'm fine.
What did you think you were supposed to do for me? Oh. Oh, you actually thought I was going to ask you to warm my bed? Uh-uh. Ọkùnrin dọ̀tí, man. No, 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 no. You're simply going to do some research work for me. And I think you should get to work now. No sleeping. I know this bed is tempting, but please don't.
Ọjọ́ mẹ́ta o. Adìyẹ bá lókun, ara òrokùn kò rádìẹ o. Wàhálà rẹ̀ o.
I'm really impressed. You have done a good job. Despite the fact pé mi fún ẹ ní enough time, yet o impressed me. Yeah, you turned out superb. Okay,
Thank you.
So I'm going to transfer 10 million naira into your account. O lè ṣí fóònù ẹ kó wò tó bá ti tán. You can retire to your room. Thank you.
Thank you.
He's smart after all. Really?
Hello? Jọ, kí ló dé tí mò ń pè ẹ́ tó gbé call? Wàá rí call, wàá tún call tẹ. Kó dà náà. Àbá, àbá. Kí ló tó ń ronú bẹ́ẹ̀ yẹn? Wo, nǹkan tó ń ro kọ́ ló ń ṣẹlẹ̀ ń bí o. Nǹkan tó wà lọ́kàn yẹn kọ́ ló ń ṣẹlẹ̀ ń bí o. Iṣẹ́ ni mò ń ṣe ń bí o. Iṣẹ́ ni mò ń ṣe o. Okay, see. Má jẹ́ ká drag anything. Tí n bá ti dé, àá fojú kojú. Màá lè explain everything for you. By then you would understand better. Hello?
Tàbá ní ká díjú, kẹ́ni burúkú kọjá, òní mo gbà tí ẹni rẹ̀ máa gbàbẹ̀ lọ.
Hello? Hello?
To be careful of the people that you pull off around and those that stay by your side. Oh. Our love can stand the test of time. Oh, olólùfẹ́, our love will surely straight through this. So my love, you should stay with me. Or welcome me, my love.
Today was a very rough one, but you did a beautiful job. I must commend you for that. Jamil, tí ọmọ èèyàn bá ṣe dáadáa, èèyàn máa ń gbóríyìn fún. Tí wọ́n bá dẹ̀ gbóríyìn fọ́mọ, àdúpẹ́ ló ń sọ. Simple thank you. Thank you. All right then. Are you okay, Jamil?
I'm perfect.
Are you sure you're perfect?
Mm.
Don't tell me you've got a light head.
Ah.
So you can't finish this bottle.
I finished.
Are you sure? Okay, let's do something. Hmm? We empty our glasses and we see who goes first. To success.
Mm.
I finished first.
Mm. I finished too.
To be careful of the people that you pull off around and those that stay by your side.
I think we should take a stroll.
Oh.
Oh, you need fresh air.
Our love can stand the test
Yes, please.
I can see that.
of time. Oh. Olólùfẹ́, our love will surely straight through this. So my love, you should stay with me. Ọ̀rẹ́ ọkàn mi, my love. Oh, dúró tì mí, ọ̀rẹ́ ọkàn mi, my love.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ rí tí ẹ títí lánàá, mi ò rí ẹ. Ó tún dé ni ó tún pè mí ní pé ìjàyà bẹ́yẹn. Kí ló ṣẹlẹ̀ gangan?
Bímbọ́, my husband is cheating on me.
Ọkọ ẹ̀yún àlè ló wá jókòó síbí báyìí, ló jẹ́ ká lọ bẹ́ẹ̀ ni tó ń yàlè pẹ̀lú ẹ̀, ká ná blue black kó mọ̀ pé àwọn fún ara gan àwa òkè àti fi orí àti fi gbálẹ̀ ní kékeré.
No, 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 mi ò fẹ́ yẹn rárá àti rárá o. I don't want that. Ah, mi ò fẹ́ kó ọkọ mi síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Eh? Àti pé torí bí mo ṣe wà yìí, Abímbọ́lá, tèmi yé mi, tèmi kúkú yé mi.
Tí ẹ yí ẹ, ó fẹ́ kó ọkọ ẹ síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Ah, there's more to this. Kí ló ṣẹlẹ̀ gangan tó fẹ́ ṣàlàyé fún mi?
Ah, God, I just needed someone to talk to. Bímbọ́, I am sad.
You needed someone to talk to. Ó dẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀. Ṣó mọ̀ pé ọ̀kadà ni mo gbé wá láti ibi tí mo ti ń bọ̀, tí mo ń sáré bọ̀ pé kí wá báyìí pé kó lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Ó sì ń rìn ẹ̀rìn, kò tí ì já ìjẹ. Tó bá já ìjẹ, ó máa sọ̀rọ̀. Jọ tó bẹ́ẹ̀ lóhùn, kí ló ní ilé tèmi lè jẹ o.
Ah, ah. Jamil, Jamil, why you doing this to me? Ah, God. Ah. Orí mi ẹlẹ́dàá mi máa dà fún ẹ. Ìwọ pẹ̀lú that ugly duckling. Gbọ́kọ̀gbọ́kọ̀. Just because of money. Just because of money. Ah, God.
Yes, Mom. Bẹ́ẹ̀ni, màmí.
Kí ni nǹkan tó ń mú ní Kàlàbà láti jọjọ tó padà sí?
Mo ń sinmi bẹ́ẹ̀ ṣe ní kí n sinmi náà ni. Àbí ṣe bẹ́yìn náà lẹ ń yọ mí lẹ́nu pé mi ò rest.
Ó dá mi lójú pé iṣẹ́ náà ló ń ṣe lọ.
Of course, I am not working. I am resting. Kí ló dé tẹ̀ tí ẹ wá gbà mí gbọ́ one bit mọ́?
Ló wá jókòó tẹ́tẹ́rẹ́ sí Kàlàbà láti jọjọ yìí.
Okay, fine. I'm packing up. Mo ti ń bọ̀ l'Ékòó.
Yes, Mom. Okay, Mom. Mo pack up, mo padà bọ̀ l'Ékòó.
Hello.
Yeah. Mummy, ọkùnrin kọ́ ló ń sọ̀rọ̀. Room service ni. Okay, Mom, I'm going to call you back. Let me talk to the room. Yes, Mom. Bye, bye. Yep.
Mo rí pé ẹ ti ń pack, ẹ ti fẹ́ wà lọ.
Yeah, iṣẹ́ ti tán bí.
Ṣé bọ́sàn ní flight ẹ̀?
Yes.
I want to ask for a favor.
A favor.
Yes.
A favor.
Yes, please.
Okay, I'm all ears.
Can I take few hours of your time, like 3 hours? Then màá san 1,000 naira for each hour.
Okay, fine. You're paying me back in my own coin.
You know.
Okay. Are you kidding me?
Oh, good. 3,000?
Yes. Deal. So what am I doing for 3 hours?
Don't get tired. We still have a long way to go. Oh. Wow. Okay, let me pass you.
No, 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 no.
No, I can't.
No, no, no,
No.
No, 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 Jamiu,
Don't worry. You're safe. You're safe. Yeah! Yo! Oh, Father! You get weight, oh. Oh, yeah. Oh, yeah.
It's not funny. I'm not enjoying it.
You're enjoying it, you're lying.
Ọjọ́ mẹ́ta o. Adìyẹ bá lókun. Ara òrokùn kò rádìyẹ o.
Ẹ káàbọ̀.
Báwo ni?
Mo wà. Ṣé ìwọ náà wà okay?
Perfect. Kí ló ń ṣe?
Oh my God, mo pé láti bàtà ti travel tá ti dé, I've not really had time to like clean the house. So mo ní láti tidy up yàrá wa. Ó wà very messy. Then the toilet, oh my God, the guest room, you don't want to see how dirty it is. So mo ní láti ṣe gbogbo ẹ̀ and you know.
Díẹ̀, àtàṣọ àti ilé tó dọ̀tí àti gbogbo nǹkan tó ń tidy up, just filẹ̀.
Oh my God, baby, your boxers are so dirty that ah.
Baby, I know you so well. Mo mọ̀ ẹ́. Mo mọ̀ when something is wrong with you. Okay, mo gbà pé mo ṣẹ̀ ẹ́. Mo ṣẹ̀ ẹlẹ́dàá ẹ̀. But can we just sit and settle things?
Like ọ̀rọ̀?
Yes.
Yeah, baby, nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ ń sìn ni pé kò sáyè àti sọ̀rọ̀ ń sìn. Ah! Jamiu, tó bá ti dókè, àwọn duvet àti bedsheet mo kó sórí bẹ́ẹ̀dì yẹn, jọ̀wọ́ bá mi kó wá sọ́dọ̀ màá lè kó sínú machine, okay? Thank you, darling. Okay, honey. Machine. Okay, jọ̀wọ́ ó ṣe.
Now I smell trouble. Trouble.
Well, as you can see, mo ti seal deal yẹn, and I have been able to acquire the hotel. So everything is now in our possession. Màá fẹ́ kó go through it and then send out emails to those who are concerned. Okay?
Okay, no problem, ma. Wọ́n ti fẹ́ kọ̀fà mọ́ kan ṣé ẹnu gbà tẹ́ wà ní Calabar yẹn náà lè ṣe gbogbo àwọn arrangement Costco yé mi.
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, tí n bá ṣiṣẹ́, màá sick. Work is all I live for. I love to work. Ṣorí, gbà tí wò sí ń Calabar tó wá flench l'Ékòó, tó ń chillax káàkiri, I got my work done and that's the result. So, pápápá, lọ send àwọn emails yẹn.
Well, Congratulations, ma.
Thank you.
Ẹ ó ní nǹkan kan tó ṣókùnkùn sí mi ti fẹ́ confirm lẹ́nu yìí ma. Àwọn owó kan move láti company account wa lọ sí Mr. Jamel Akindele. A kò lè yí ẹ̀rẹ̀ kó yé mi pé ẹ fẹ́ move wọn láti company account lọ sí account wọn.
Okay. The last time I checked, I was still the boss of this company. And the beauty of being the boss is that kò sí bí ẹni náà ṣe tóbi tó àbí bó ṣe ga tó tó ní ẹ̀tọ́ láti question authority ọ̀gá. Mr. Dapo, I still call the shots here, and you have no right whatsoever to question it. Could you please get up, go back to your desk, and send out the emails?
Ẹ má bínú ma, but as a PA.
Mr. Dapo, get up and get back to your desk. Come back with results. Fade, you are still in charge. You definitely come.
Ẹ ṣe sùúrù náà. Ọkọ̀ tí mo bá ẹ sọ náà. Kí ló ṣẹlẹ̀? Látìgbà tí mo ti dé ló ti wà múdi, ó bá mi sọ̀rọ̀, ó ṣe anything. Ó ti dé góńgó ẹ̀mí mi. I can't take this any longer. I can't stand it.
Jamiu, ìwòyí láàárọ̀ yìí. You can't stand what any longer. Jamiu, ìwọ. I waited for you for so long, Jamiu. But oh, wow. I even called your phone several times. You did not pick up your phone, Jamiu. The next thing, ó switch your phone, eh?
Kí ló mú ẹ sọ pé mi ò wá? Kí ló mú ẹ rò pé mi ò wá? Mo wá náà, mi ò bá ẹni. Torí ká ló dúró díẹ̀ sí ni, mi ò bá bá ẹ, àbádẹ́jọ́ máa bọ̀ lẹ́kọ̀ọ́ ni.
Oh, Jamiu, Kẹ́mi dúró àbí? Kó bá lè fi ojú mi rí rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ìwọ àti that's ugly juggling. Dájújọ́ máa ṣe.
Rẹ́dẹ̀rẹ́dẹ́ wo ni? Mo wá, mi ò bá ẹ. Ká ní mo bá ẹ ní àbájọ máa bọ̀ lẹ́kọ̀ọ́ ni. Tàbádẹ́jọ́ wá sẹ́kọ̀ọ́ náà, ó possible kó jẹ́ pé jail ni máa wà by this time.
No, don't you dare patronize me. Don't tell me that rubbish. Jamiu, I am not a fool. Look into my eyes. Mi ò ṣọ̀dẹ̀. Mi ò ṣọ̀dẹ̀ rárá. Ìwọ. Jamiu, ìwọ. Jamiu, ìwọ. You chose that woman over me. Jamiu, your wife of 5 good freaking fucking years of marriage. Just because of money.
That's a lie. That's a lie. Mo ṣe nǹkan tí mo ṣe nítorí mo rẹ́ni tó lè ràn mí lọ́wọ́ tí màá fi kúrò nínú ìgbèkùn tí mo wà ní. Mo ṣe nǹkan tí mo ṣe because mo rẹ́ni tó lè ràn mí lọ́wọ́ to save my home and save your father's property.
Jamiu, did you just say home? I am sorry to burst your bubble. There's nothing like home between you and I any longer. Yes, láti ìgbà tí mo ti fẹ́ lẹ́sìn bẹ́ẹ̀, there's nothing like home between us.
You won't tell me that. You won't tell me that. You're breaking up our home because I'm trying to save our life and save us from getting into mess. I told you there is nothing between me and this woman. It is nothing but just business, pure business.
Oh, so nothing happened between you people and you expect me to believe that, Jamiu? Are you telling me that? Nítorí pé kí ní abẹ́ yìí òǹkà mítà. Ká ló ń ka mítà ni, ó yẹ kí gbé sí. Màá lè mọ how far you went with that bitch.
Are you losing the trust you have in this man?
Kẹ́ni burúkú Kọjá, òní mọ̀gbà tí ẹni rẹ̀ máa gbàbẹ̀ lọ.
Baby,
To be careful of the people that you pull off around and those that stay by your side.
nothing happened. It was just business. It was just business. That's all you need to understand.
Oh. Our love can stand the test of time. Oh, olólùfẹ́, our love will surely straight through this. So my love, you should stay with me. Ọ̀rẹ́ ọkàn mi, my love. Oh, dúró tì mí, ọ̀rẹ́ kan mi, my love.
Kí ló ń fẹ́ ṣe pẹ̀lú fóònù mi sí?
Ìfẹ́ ló so wá pọ̀, owó ò lè tú wa ká o.
Oh,
Kí ló tún fẹ́?
kí ni ta ní fẹ́?
Irú ìbéèrè àgọ́ wo nìyẹn? Mo ní kí ni Fadé tún fẹ́?
Mo fẹ́ nǹkan kan, ó pè mí fún nǹkan.
Ó kàn pè ọ́ fún nǹkan. So ṣé wàá lọ?
Duty calls. Ó di dandan kí n lọ.
Jamiu, you have to go.
Yes. Mo máa lọ ṣiṣẹ́ náà.
Okay. No problem. Ṣáà gbé mi lọ. Baby, ṣé o ò fi pé ká tún try láti lọ mọ̀ we been trying but ká tẹ̀ tún make another attempt ní ọ̀rọ̀ ọmọ bíbí wa yìí. Fine, I know we've tried a lot of things tí ò tí ì jẹ́ bọ̀ mo wò pé tá bá bí a ká ṣe IVF, ká tiẹ̀ explore other options. Eh? Èmi ṣàfẹ́ bímọ. I just want to have my baby.
Kí ló ń ṣe ẹ́? Kí ni nǹkan tó tún ṣẹlẹ̀? Ìgbà wo ló ti ń ro gbélé?
Ó ti pẹ́ tí mo ti ń rò ó. Ó mọ̀ pé ìdùnnú obìnrin ni ọmọ. Kò sí ẹni moment tí ò bá lọ́mọ tí mo ẹ̀ máa dùn náà. I want to have my own baby.
Kí ló tó fẹ́ parẹ́? Kí ló tó ń fúnra ẹ̀ problem? Kí ló tó ń darẹ̀ láàmú? Ṣé mo complain fún ẹ ni? Ṣé mo ló sú mi ni? Ṣé mo ló sú mi? Ṣé wọ́n ló ń ṣọmọ ni? Àsìkò tọ́lọ́run bá ló yá, ó yá ni. Tọ́lọ́run bá dẹ̀ ní kò tí yá, I'm cool with you. Kí ló dé?
Is that what you have to say?
Yes. Nǹkan tí wọ́n sọ nìyẹn.
Okay.
Hábà.
Jamiu, ò tiẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Èmi mọ̀ wípé ká ní mo lọ́mọ láyé ni mi ní attempt àti commit suicide. Àti pé ká ní mo lọ́mọ láyé, ò ní tẹ̀lé obìnrin olórí burúkú má ṣàǹfààní tó tẹ̀lé lọ yẹn. Yes, because wàá ro tọmọ mi mọ́ mi lára.
Kí ni tí mo jágbajàgba tó ń sọ lẹ́nu? Rubbish wo ló ń sọ lẹ́nu tí ó dùn? Sọ̀rọ̀ tó yìí tó kú ẹ̀kú nìyẹn. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Níbo náà ti jọ tálì? Kí ló kàn Fadékẹ́ pẹ̀lú ọ̀rọ̀ àìrọ́mọbí títí ẹ tó ń pariwo pé kíní kan igbá kan ṣàwò kan?
Fadé, oh, so ó tiẹ̀ ti ń pè lórúkọ àbí? Ah yes, because ìgbà tí mo wà bẹ́ẹ̀ máa ọ̀ ẹ tiẹ̀ ti bá débi tẹ́ ti ń pera yín lórúkọ. Ó tiẹ̀ dá ṣorí pé àṣírí ẹ̀ ti tú. Ṣorí pé àṣírí ẹ̀ ti tú. Mo ti mọ̀ bí àṣírí ẹ̀ ti tú because mo ti mọ̀ pé bó ṣe máa react nìyẹn.
Àṣírí mi tú.
Anytime tí bá ti mẹ́nu lé ọ̀rọ̀ woman yẹn, wọ́n ṣe wà máa kanra, ó níbi tó máa ń bà lára ẹ̀. Wà máa gbọ̀n, wà máa kanra, wà máa ṣe bẹ́ẹ̀ ni pé kinní. Ah, Jamiu, orí mi ẹlẹ́dàá mi máa dà fún ẹ. Bẹ́ẹ̀ ni, orí mi ẹlẹ́dàá mi máa dà fún ẹ. Ọlọ́run á bí ẹ, Ọlọ́run á bí ẹ because òun yàn mí jẹ ni, òun yàn mí jẹ ni.
So mo ń parọ́ fún ẹni.
Mo mọ̀ nǹkan tí mo sọ dáadáa, ìwọ náà dẹ̀ mọ̀ nǹkan tí mo sọ kó máa rókì lọ́kàn ẹ̀. Ṣẹ̀wó.
Ni mí. Ni mí.
Will you keep quiet and stop calling my name?
Ọjọ́ mẹ́ta.
Ṣé o mọ̀ pé MUMU lèmi?
Adìyẹ bá lókun, ara òrokùn kò rádìẹ o.
Yé yé, ẹsẹ̀ ẹ ti fọ́ mi lẹ́nu.
Ó pẹ́ pé kó tó fọ́ ẹ lẹ́nu.
Ohun àròkọ máa bẹ yìí tààrọ̀ jẹ́.
Abẹ́ ẹ̀gbọ́n mi fẹ́ kó fọ́ dànù dànù. Abẹ́ tó ń ṣòṣì.
We've got to be careful, but it's not
Yeah.
What you plant is what you will reap.
Ah, I'm sorry.
So be careful, ọ̀rẹ́
Mi ò rò pé mo lè ráyè ṣerú ẹ̀. Ẹ wo, èyí tẹ́ dálẹ̀ family mi ni mo ṣì ń bá yìí. So please don't add to it. So, ẹ̀yin lè pè mí fúnṣẹ́. Bó ṣe bẹ́ẹ̀ tí ní ẹ lè ever need help mi. So why the call? Kò sí wàhálà. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé téèyàn bá ń fi ọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ máa fi mọ́. Kí tálákà ran olówó lọ́wọ́, kó lówó ran tálákà lọ́wọ́, bó ṣe jẹ́ káyé rí nìyẹn. Ìnírò wáyé. Màá ro ọjọ́ tó jẹ́ pé kò sẹ́nì kankan tó kù mí kù. Àfẹ̀yìn. I will come.
Honey, kí ni?
Oh, no, nothing. Kí ló ń ṣe? What are you preparing?
Rice àti chicken stew.
Oh, okay. You know what? Wàá bá mi package ẹ̀ sínú cake. Okay, because I need to be somewhere very urgent. So bá mi package sínú cake tí n bá ti ń lọ, màá gbé dání.
Okay, all right, no problem. Okay, darling. Fàdé, kí ni nǹkan tí mo rà ń gbà ẹ́?
Ni mí. Kí ni gbogbo ẹ? Ah! What? Ni mí. Kí ló ṣe wọ́n? Kí ni gbogbo eléyìí náà? Ah! Ok, kí ló rí? Kí ni?
Jamiu, ibo ló ti ń bọ̀?
Kí ló rí? Ibo ni mo ti ń bọ̀?
Bẹ́ẹ̀, ibo ló ti ń bọ̀? Jamiu, ṣó lè fi gbogbo ìgbésí ilé ayé ẹ̀ búra pé kò ṣọ̀dọ̀ Fadé ló ti ń bọ̀? Ṣó lè ṣe pé wọ́n gbé ẹ pè ní ọdún táwa yìí tí ò bá ṣọ̀dọ̀ Fadé ló ti ń bọ̀? Ibo ló ti ń bọ̀?
Mo mọ̀ pé nǹkan ṣe ẹ ṣá. O ò fura pé nǹkan ti ń ṣe ẹ. O ò gbádùn o. Nǹkan ti mú ẹ, o ò fura ni o.
Nǹkan mú wọn náà. Nǹkan mú wọn náà, Jamiu. Ìwọ kọ́ ló kọ́kọ́ ló ní problem. Jamiu, ṣé ọkọ tẹ̀ ní mí ni? Do you think I'm a fool? Oh, o ti wá sọ̀rọ̀ ẹ̀ di jígòlò kalẹ̀. O ti bẹ̀rẹ̀ sí máa run pay as you go service. So tó bá ti bá wọn sùn tán, tó bá ti fún ẹ lówó, ó wá ń bọ̀. Ó wá ra rubbish wá fún mi. Ó sọ mí dàtẹ́nu.
Nǹkan ti ń ṣe ẹ. O ò fura pé nǹkan ti ń ṣe ẹ ni. Ah! Ẹ̀mí ló fẹ́ jẹ́ kí n ṣàlàyé fún ẹ pé kò sí kankan láàrin mi àti Fadé except business.
Kò ní dá fún yẹn láti ṣàpínsẹ̀ tó wà láàrin méjèèjì yẹn. Ẹ ní jọ sórí rẹ papọ̀. Ẹ máa jọ ṣọ́ọ̀kù ni. Jamiu, tell me, when did we start lying to each other? Tell me! Ìwọ tó jẹ́ wípé mo rí ẹnu living room tó ń receive call. I asked you was that ṣé mo kọ́ tó sọ fún mi ni? You told me nobody. Ó yá búra. Ṣé pé tí kò máa ṣe Fadé ló pè é lẹ́kùn? Ṣé pé?
Tó bá jẹ́ Fadé kọ́, èmi ni mo kó bá ẹni. Pẹ̀lú bí o ṣe ń lọ ìlọ́mọ bí, pẹ̀lú bí o ṣe lè bímọ mọ́, I'm still faithful and loyal to you. Kí ni nǹkan tó tún fẹ́?
Jamiu, wọ́n ti di pé òun fọmọ bọ́ mi.
Kí ni? Ìwọ, yes, mo parọ́ mọ́ ẹni.
Jamiu.
Ìwọ, mo parọ́ mọ́ ẹni. Kàlàbà náà, ṣé ìwọ kọ́ ló ní ká dúró síbẹ̀? Àbí mo ti ní ká máa bọ̀ lé, tó bá fẹ́ tì mí mọ́ jẹ́ òkì kú sẹ́wọ̀n, ó pè mí.
Mo wá rí ẹni tọ́lọ́ fi ṣe gàrí tíra mi tó save me out of the problem that we have. O tún complain.
Ìgbà yẹn wá kọ́, ìgbà yẹn wá kọ́, ìgbà yẹn wá kọ́.
Ó kọ́ tẹ́tẹ́ lọ.
Nígbà tó ní ká wá kọ́.
Ẹ́
Ṣé mo ní kó lọ máa gbọ́dọ̀ pé olórí burúkú rẹ̀ sùn?
Ta ló bẹ́yọ̀ sùn?
Ó lè ní ẹ olójú kòkòrò, ó lè, ó lè ní ẹ, ó lè.
Èmi. Nǹkan tẹ yé.
Ó máa pa mí lẹ́nu, Jamiu, ó máa pa mí lẹ́nu.
Yeah, as in, I don't even understand how I'm feeling. Okay, no problem. I'll stop by at the clinic. Oh, yeah, me, as in, I don't understand. All right. Okay. I'll call you when I'm coming. My best, sorry later. Yeah, bye. Jamil, hi.
Kí ló dé náà? Kí ló dé tẹ̀ ń fòrò ẹ̀mí mi? Ṣé ẹ̀yin ò kí ń sùn ni? Ẹ níṣẹ́. Kí ló dé tẹ̀ tún pè mí ní weekend? Weekend tẹ máa ń pè tẹ fi dá lérú. Ilé tí mo ń try láti tún tò mí ètí ìrìtò náà ẹ tún pè again. Why?
Jamil, I'm sorry for calling you over the weekend. Please, do have a seat. Okay, I was going through this during the weekend and I thought I should call you to have a look at it and tell me your opinion.
Ẹ̀yin ò kí ń sinmi ni.
Excuse me.
Ẹ kì í sinmi over the weekend.
Jamil, I really don't need anyone to tell me when to rest. Tí n bá fẹ́ sinmi, màá fúnra mi sinmi fúnra mi. I only wanted you to go through the files and give me your advice. I was seeking your opinion on it. So, go through it.
Workers labor under poor working conditions, but consumers buy products at a high cost because of complicated distribution patterns. To me, eléyìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé ìtajà or your kind of business.
Yes, mo mọ̀ pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú my kind of business. But I want to start some supplies and I was hoping you would handle that.
Yeah, you can go into it, àmọ́ ó máa dín èrè púpọ̀ kù.
I'm not particular about the profit at this junction. I actually want to build a brand and I want the image of this brand to be palatable. I want everyone to see it and want to embrace it. I want to build a juicy brand that no one, absolutely no one can turn down. So I don't care. I don't care about the profit for now.
Ẹ dúró, madam, kí ni nǹkan tẹ́ fẹ́ gangan gangan gangan? That's what I don't understand. Kí ni nǹkan tẹ́ fẹ́? Ẹ ti ní ẹ ní nǹkan kan fi mí ṣe àbí bá mi láṣepọ̀ anything. So why are you frustrating my life? Why are you disturbing me? If you need people to do this your job for you, you can kindly look for some other people to do it.
Jamil, I have told you times over and over again. I don't need you. You need me. Okay? Fine. Mo wò pé àwọn nǹkan tó go through mi ì lè wish ẹ̀ fún ọ̀tá mi. Kàn gbà pé Ọlọ́run ló ṣetán láti ràn ẹ́ lọ́wọ́. But if you pick up an opportunity and slam it on the floor, Then it's okay. If someone stands up and says, "Let me give you a hand," and you say, "No, I don't need your hand," so be it. Why are you so full of yourself?
Oh, okay, fine. Since you know you don't need me, I don't need you either. See, I am not interested in this business. Tẹ́ bá rẹ́ lómi tí a lè gbé iṣẹ́ yín fún, adaka ìwé lómi tó bá ń ṣe. Ẹ fi mí lẹ̀ lọ́rùn. I need to build back my family. Can I leave now?
Sure. You're free to go.
Thank you. Good day.
Ọjọ́ mẹ́ta.
Kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí? Kí ló dé ṣe sùúrù? Kí ló ń ṣe ẹ báyìí?
Jamiu, fi mí sílẹ̀ o. Fi mí lẹ̀ o.
Ok, ṣé kíkó lọ yìí ni solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni?
Of course, òun ní solution now.
How?
What do you mean how? Kí ni mo ṣì ń dúró mú nu ilé ẹ̀? Tell me. Ìwọ tó jẹ́ wípé for 5 years àjọjọ fẹ́ra wa. Ó fọwọ́ gún mi mú rí débi pé ó fẹ́ fọ́ mi létí àbò fẹ́ nà mí. Bọ́ látìgbà tó ti bẹ̀rẹ̀ sí máa ṣòṣì pẹ̀lú olórí burúkú máa ṣàǹfààní obìnrin wèrè yẹn ló ti bẹ̀rẹ̀ sí máa parọ́, ló ti bẹ̀rẹ̀ sí máa gbá mi létí, ló ti bẹ̀rẹ̀ sí máa lù mí. So kí dúró kó pa mí àbí? I'm leaving.
Kí ló dé tó rí báyìí? Kí ló dé tó rí báyìí náà? Kí ló dé tó rí báyìí náà?
Fi mí sílẹ̀ o, fi mí sílẹ̀ o, fi mí sílẹ̀ o.
Ó lè jẹ́ ká nǹkan tó ń ṣe yìí o.
Hello? Oh, are you guys traveling?
Very good. Oh, mọ̀mọ́, ẹ ti ń wá bí lẹ́yìn mi àbí? Oh, so sori pé lórí burúkú ni ọmọkùnrin. So woman yìí ti wá bí lẹ́yìn mi. Kò tiẹ̀ sí wàhálà. Ṣé wá rí o, ṣe fẹ́ gbọ́? Bí mo ṣe wà yìí, mo ń lọ. Ẹ free kẹta kẹ ṣoṣo orí burúkú yín, I'm leaving.
Kí lẹ wá débi? Kí ló tẹ tún rìn gbèrègbèrè débi? Kí ló tẹ tún rìn gbèrègbèrè irin burúkú yín tẹ tún rìn débi? Ẹ ti dálé irú tẹ́lẹ̀ àṣẹ ń try láti settle ẹ̀ ní ẹ tún kí ókè kí lẹ rìn débi lásìkò yìí sínsìn.
Well, Jamil, like you know, I always have my way. All I need to do is just a bit of research. Kò ná mi nǹkankan, one or two calls, and I'll get your address. And I'm sure you know that. Anyways, let's cut the chase. Mo ní kí wọ́n sọ fún ẹ pé meeting tí o lọ fún nígbà tí mi ò sí ní around, èsì ẹ ti jáde. It was actually successful. And the deal went down well. And you know what? We actually won the contract. So I thought I should come over and tell you by myself. And I thought you said you trust your wife. Ìyàwó ẹ̀ ò trust ẹ one bit now. Ìyàwó, there is absolutely nothing between your husband and I. All we have going is business. And so, Jamil, I was thinking, since the o ti win contract from company wa, I think you are competent enough. So I am asking that you come be in charge of all my businesses.
Ẹ ṣé. I am not interested. Thank you.
Okay. Jamil, I think there is something I should let you know. Some time ago, ó wá sí company mi, ó wá ṣe test. You did exceptionally well. But reason tí mi ò fi mú èmi gan ò lè sọ. And I think I owe you this. So, the offer is still open. If you change your mind, all well and good. But you know me, there is always a time frame. I'm giving you 1 week to think about it. The offer is still open. Have a nice day.
Ìgbà wo ló ń lọ? Ò lọ mọ́. A fẹ́ dúró. Fẹ́ padà wọlé.
Rí wa tó lanu ló jẹ́ kí aláǹgbá kó sí láàrin. Lóòótọ́ náà, I should have believed you. But kò sóbìnrin tí rẹ̀ máa ṣẹlẹ̀ sí tí ò ní tara. Ìtara ìfẹ́ ló ṣe mí. Ni mo ṣe gbogbo nǹkan tí mo ṣe. Honey, I'm sorry.
Èmi ni mo ṣe mistake. Èmi ni mo ṣe. Èmi ni mo gba aláǹgbá fàdé láti wọnú ògiri wa. Èròǹgbà tèmi ni pé ó fẹ́ kí n bóun láṣepọ̀ kó lè fún mi lówó. Mi ò mọ̀ pé nǹkan tí mò ń rò kọ́ lóun náà ń rò. But from the bottom of my heart, I am deeply sorry too. Right.
See, all we need now is love, care, and understanding for our castle to be firm. No matter how hard the wind blows, we will rebuild it together forever.
Yes, darling.
I love you.
Together forever. I love you too.
Wàhálà rẹ̀ o. Ohun àròkọ má bẹ̀yì tààrọ̀ jẹ́. We've got to be careful, but it's not o. Hey. What you plant is what you will reap. So be careful, ọ̀rẹ́ mi, 'cause ẹ̀san á ké o. If love is what you have, ẹ̀san á ké o. If hate is what you have, ẹ̀san á ké o. Ó tá fà sókè, oyin dọ́bọ̀rí, bẹ́ẹ̀nìyàn ò rí Ọlọ́run rí o. Bójú bójú olóko ń bọ̀ wọ̀. Ah. Tàbá ní ká díjú, kẹ́ni burúkú kọjá, ò ní mọ̀ gbà tí ẹni rẹ̀ máa gbàbẹ̀ lọ. To be careful of the people that you pull up around and those that stay by your side. Oh. Our love can stand